Ó lọ sàlùjọ́nà, èmi ò lọ sàlùjọ́nà, ilé ìkẹ́, ilé ìkẹ́. Bàbá mi pèsè fún mú mi ní, bàbá mi pèsè fún mú mi náà. Tani ó lọ sàlùjọ́nà? Tani ó lọ sàlùjọ́nà? Tani ó lọ sàlùjọ́nà? Ilé ìkẹ́, ilé ìkẹ́. Bàbá mi pèsè fún mú mi ní, bàbá mi pèsè fún mú mi náà. Tani ó lọ sàlùjọ́nà? Ọ̀pọ̀ onínà sí ìyàwó tí bá wa sọ. Bàbá wa ṣé wà lọ́mọ wọn ti kìlọ̀ fún wa. Wọ́n ní ká wáyé máa níwọ̀n ayé máa tán. Wọ́n ní ká wáyé máa níwọ̀n ká rántí ikú. Wọ́n ní ká wáyé máa níwọ̀n ká rọra jayé. Wọ́n ní ká wáyé máa níwọ̀n ọ̀run ló jà yìí o. A ò ní ìdúdú láwọ̀run. Ìbàbá òbí nínú dúkìá kan wá lé ayé. A ò ní nínú dúkìá lọ́run. Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá ní ilé ayé. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò bàgbà mọ́. Ayé nìyẹn ẹ̀sìn àtiwá náà ló lọ́rùn. Káyọ̀ sí ilé lórí àbọ̀ káyọ̀ padà sí. A ò ní nínú dúkìá lọ́rùn. Ilé ayé, ilé ayé ìgbàgbọ́ nìyẹn, ilé ayé. Gbogbo ẹ̀yin ẹbí, ẹbí Ọláníran, ẹ̀yin ìyàwó, ẹ̀yin ọmọ, ẹkú léde, ẹkú aláfẹ́rakù abúlé àdúgbò ìgbò lọ. Ọmọ lówó òlu, ọmọ jíjẹ gbẹ́sẹ̀, ọmọ òwú àjímúyà nílẹ̀ lóhùn tiwa, ẹnu là á mú gbowó, ẹnu là á mú kòwò, ẹnu là á mú gbòdòdó kókò ní Ìlọrin ọmọ lábíjọ. Àwa lọ́mọ ọ̀gẹ̀dẹ̀, ọmọ ọ̀gẹ̀dẹ̀, ọmọ ọ̀gẹ̀dẹ̀, ọmọ àsìkò nílé lóhùn tiwa. Alẹ́ ẹnu là á mú gbowó, ẹnu là á mú kòwò, ẹnu là á mú gbòdòdó kókò nílé lóhùn ọmọ lábíjọ. Ẹ ṣe alóṣù iṣẹ́ ọ̀rọ̀ ẹkú yéye o, alájìyà kí mo yá ní wọn. Àbíyẹmí, ẹ má ṣe jẹ ọba ìyẹ o. Iléeṣẹ́ tálájà kínú fi sílẹ̀ máa ṣùdì, ẹ dákun ẹ má ṣe pé bá ìjẹ torí Ọlọ́run ọba lẹ́gẹ̀sì yìí ni lájà kínú fi sílẹ̀ gbogbo. Ẹni tó kó bàbá rẹ̀ ó ní ìdúró. Gbogbo ẹ̀yin tí ń bẹ níbí lọ́jọ́ ní ìpátá ni mo bí láì dẹ́ni kankan sí. Tampan ọwọ́ ayíjà mo kára ṣíàmà kan fi kí gbogbo pátápá àgbàgbà ṣíàmà mo níbọ̀ oníbàjẹ́ lọ́lọ́lọ́wọ́ àgbáyé. Àjàlájà yìí gbò. Abúlé àti ìyàjà ẹ̀kú ìdálẹ́ o. Ọ̀pá nínà ní jẹ́ mọ́ sùúrù ẹ̀kú ìdálẹ́ o. Ẹ̀gbọ́n mi yẹ ní àmọ́tò ẹ̀kú ìdálẹ́ o. Bàbá mi Adéwì, Bàbá Samuel, Bàbá Bọ́yá Samuel, ẹ̀kú ìdálẹ́ o. Àánú Ọlọ́run ọba kó máa bá ilé ọdún àjìnà síra wọn. Kúrò ní Chicago, gbogbo ìpátá máa kí. Àánú Ọlọ́run ọba tèmi kó máa bá ilé láyé. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní kú. Gbogbo wa pátá la máa kú o. Arábàlù jọ́nà ẹ̀dá ò sí lé kú. Arábàlù jọ́nà ẹ̀dá ò sí lé kú. Àyídàlù jọ́nà aláìlókù. Ẹ̀dá múra mẹ́sàn-án mọ́ mi ní kálíjọ́nà lè ní tiwa. Ẹ̀ka múra sẹ́sìn mú mi ní kálíjọ́nà lè. Ẹ̀ka múra sẹ́sìn mú mi ní kálíjọ́nà lè ní tiwa. Ó Kálẹ̀ o, ìkẹ́ Ọlọ́run kó bá yín. Bàbá kú kálẹ̀ níbẹ̀ ògbógbó gbòógì láì lẹ́yìn ìyọmọ sí nínú olórí òní jẹ́kan. Nínú olórí èmi jẹ́ kan, èmi jẹ́ kan níbẹ̀ ní tòbí nínú olórí èmi jẹ́ kan. Nínú olórí èmi jẹ́ kan. Nínú olórí èmi jẹ́ kan. Èmi jẹ́ kan níbẹ̀ nínú. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní kú. Kò sẹ́ni tí ò ní kú, gbogbo wa sálà máa kú.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.